A kú ọdún o, a kú ìyèdún nílé lóko lódò lẹ́yìn odi. Ọdún iléyá tọdún yìí kò ní jẹ́ àṣemọ fún gbogbo wa. A ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ọlọ́run tí ó sọ ọ̀rọ̀ ànábì wa Ibrahim di ayọ̀ ní àyájọ́ ọjọ́ òní, yóò sọ ọ̀rọ̀ gbogbo wa di ayọ̀ o. Gbogbo ohun tó ń pa wá lẹ́kún pátápátá lolúwa yóò sọ di ayọ̀ tí ọ̀rọ̀ wa yóò wá di ẹ̀rín. Báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́ ní ọjọ́ náà lọ́hùn? Ànábì Ibrahim olùjọ́sìn fún Ọlọ́run ni tó fi gbogbo ara tó fi sin Ọlọ́run. Àmọ́ bí Ànábì Ibrahim bó ṣe sin Ọlọ́run tó yìí, kò rọ́mọ bí. Ó wá rawọ́ ẹ̀bẹ̀, ó rawọ́ rasẹ̀ sọ́lọ́run, ó ní kọ́lọ́run dákun, kọ́lọ́run fóun lọ́mọ. Ànábì Ibrahim ó ṣàdúrà títí títí tí kò rọ́mọ. Ó sì wò pé ọ̀rọ̀ Ọlọ́run ni pé ó ní ká ṣe sùúrù, ká tọrọ gbogbo nǹkan tá a bá ń fẹ́ pẹ̀lú sùúrù, ká sì máa ṣèjọsìn fóun Ọlọ́run ọba. Ànábì Ibrahim ó wá ṣe sùúrù, sùúrù tí wá di sùúrù sùúrù mọ́ lára. Ó wá bẹ Ọlọ́run títí tí tó fi wá ṣàdéhùn fọ́lọ́run pé kọ́lọ́run dákun kó fóun lọ́mọ. Wípé kódà bóun bá padà bímọ náà tán, òun ó padà fi ọmọ náà láti fi ṣèrúbọ fọ́lọ́run ni. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń lékún. Ó pẹ́ ó yá, Ànábì Ibrahim ó padà bímọ. Bó ṣe wá bímọ, ọmọ ń dàgbà, ọjọ́ tí ń gorí ọjọ́, ọdún ń gorí ọdún, oṣù tí ń lékún. Ànábì Ibrahim kò rántí àdéhùn tó ṣe fọ́lọ́run. Ó wá sùn lọ́jọ́ kan, Ọlọ́run wá rán létí látojú àlá. Ó rí rẹ̀ tó dá ọmọ rẹ̀ Ismail, ó dá dùbúlẹ̀, ó sì ń fi ọ̀bẹ sí i lọ́rùn. Èyí ló mú un rántí àdéhùn tí ó ṣe fọ́lọ́run. Ànábì Ibrahim nígbà tílẹ̀ mọ́, ó pe Ismail tí ń ṣe ọmọ rẹ̀, àkọ́bí ọmọ rẹ̀. Ó ní nǹkan báyìí báyìí lọ́lọ́run sọ fóun lójú àlá. Ànábì Ismail nígbà tó kúkú jẹ́ pé èèyàn Ọlọ́run lòun náà, onísùúrù ni, tó sì gbà pé kédàá kó mọ́ ọbẹ̀ láyé, ọwọ́ Ọlọ́run ní bẹ, kẹ́dàá kó tún mọ̀ sí láyé mọ́, kódà ọwọ́ Ọlọ́run ọba ní bẹ. Ó juwọ́ jusẹ̀ lẹ̀ fún bàbá rẹ̀, ó ní bàbá òun Ànábì Ibrahim yóò bá òun lóní sùúrù, wípé kó ṣe gbogbo nǹkan tí Ọlọ́run bá pa láṣẹ pé kó ṣe. Gẹ́gẹ́ bí gbogbo wa náà sì ti ṣe mọ̀ pé ẹnìkan, èèyàn kan ṣoṣo kọ́ ní bímọ, bọ́mọ bá ní bàbá, á tún ní ìyá pẹ̀lú. Èyí ló fà á tí ànábì wa Ibrahim tó fi ké sí ìyàwó rẹ̀ Ájọ́rọ̀ tí ń ṣe ìyá Ismail pé nǹkan báyìí báyìí ni Ọlọ́run sọ fóun látojú oorun wá. Ṣé olùjọ́sìn kúkú ni ìyá ọmọ náà? Òun náà ní pé kí ànábì wa Ibrahim kó ṣe gbogbo nǹkan tí Ọlọ́run bá pa á láṣẹ pé kó ṣe, pé Ànábì Ibrahim yóò sì bá òun lóní sùúrù. Wọ́n dájọ́ ọjọ́ pé, wọ́n dájọ́ ọjọ́ kò. Ànábì Ibrahim ó mú ọmọ rẹ̀ Ismail, ó mú jáde nílé ní kùtùkùtù òwúrọ̀ láti lọ ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa á láṣẹ, láti lọ ṣe gẹ́gẹ́ bí ó ṣe ṣe àdéhùn fún Ọlọ́run. Nígbà tí wọ́n dé ẹ̀yìn odi, wọ́n jáde kúrò nínú ìlú. Níbi tí wọ́n yídì tí wọ́n pètò pòrò pé ibẹ̀ ni àwọn ó ti ṣe gbogbo ètò, ó fi ẹ̀gbẹ́ ọmọ lélẹ̀. Ọ̀bẹ tó ti pọ́n tó ti mú, ó mú ọ̀bẹ yìí ó sì dé Ismail lọ́rùn. Ó gbìyànjú láti fi ọ̀bẹ yìí dú ọmọ náà lọ́rùn, àmọ́ ọ̀bẹ kọ̀, ọ̀bẹ ò gé ọmọ. Ànábì Ibrahim wá wò pé mo ti pọ́n ọ̀bẹ yìí, kódà ọ̀bẹ yìí mú, ó dá, ó wá sì jẹ́ ń tún lọ tún ọ̀bẹ yìí pọ́n dáadáa lórí àpáta.
Ànábì Ibrahim bá bọ́ sídìí àpáta, ó bá tún mú ọ̀bẹ yìí, ó tún ń lọ̀ lójú lórí òkúta, lórí àpáta, pé kí ọ̀bẹ náà kó fi mú dáadáa, kó lè gé ọmọ náà lọ́rùn lọ́wọ́ kan, kọ́mọ náà má mọ ìnira títí tí ọ̀bẹ náà yóò fi gé e lọ́rùn. Àmọ́ nígbà tí Ànábì Ibrahim tó ń pọ́n ọ̀bẹ náà lọ́wọ́, kàyéfì ńlá ó ṣẹlẹ̀, ọ̀bẹ náà yọ̀ pọ̀rọ́, ó sì gé àpáta sí méjì. Ṣé kàyéfì wá kọ́ leléyìí? Ọ̀bẹ tá a ní kó géèyàn lọ́rùn tó kọ̀ tí ò lè géèyàn lọ́rùn tó wá gé àpáta sí méjì. Ẹ wòye sí nǹkan tọ́lọ́run ọba ń sọ fún wa níbẹ̀ òun ni pé òun lòun ń pàṣẹ fún ọ̀bẹ pé kí ọ̀bẹ náà kó má gé ọmọ náà lọ́rùn, tí ọ̀bẹ náà tó sì wá gé àpáta. Ọlọ́run fi àgbò ránṣẹ́ sí ànábì wa Ibrahim, Màláíkà Jubril, ó sì tọ̀ Ibrahim wá. Ó ní kó wo àgbò tí Ọlọ́run fi ránṣẹ́ sí i ní ẹ̀gbẹ́ rẹ̀ pé àgbò náà ni kó pa lọ́jọ́ náà, kó má pa ọmọ, kó má fi ọmọ rẹ̀ ṣe ètùtù, àti pé Ọlọ́run mọ̀ pé onígbàgbọ́ òdodo ní í ṣe. Báyìí ni ọ̀rọ̀ Ànábì Ibrahim àti Ismail pẹ̀lú ìyá Ismail tí ó já sí ayọ̀, tí ó já sí ọpẹ́ ní ọjọ́ náà lọ́hùn-ún. Ànábì Ibrahim ó mú àgbò tí Ọlọ́run fi ránṣẹ́ sí i, àgbò náà ni ó sì pa tí wọ́n fi ṣe ọdún iléyá. Pẹ̀lú ìbànújẹ́ ni Ànábì Ibrahim pẹ̀lú ọmọ rẹ̀ tí ń ṣe Ismail ni wọ́n fi jáde nílé ní ọjọ́ náà. Àmọ́ wọ́n padà sílé pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀. Mo fi àsìkò yìí, mo fi rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùà pé gbogbo nǹkan tó ń jẹ́ bànújẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tí ń pa wá láyà, gbogbo ohun tí à ń rí nínú ọ̀rọ̀ wa tí ń pa wá lẹ́kún, kọ́lọ́run bá wa sọ gbogbo ọ̀rọ̀ náà, kó bá wa sọ di ayọ̀. Kí Ọlọ́run wọlá bó ṣe dùn ànábì wa Ibrahim nínú ní ọjọ́ náà lọ́hùn, Ọlọ́run kó dùn ẹnìkọ̀ọ̀kan wa nínú. Tádúrà yín bá ti gbà, ẹ wá sanwó ọpẹ́ o, ẹ wá dúpẹ́. Kí Ọlọ́run kó dùn gbogbo wa nínú, kó sọ ọ̀rọ̀ wa di ayọ̀. Ọdún ọdún yìí kò ní jáṣemọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa, á ṣe ọ̀pọ̀ ọdún láyé. Igbá ilé wa kò ní fọ́, bẹ́ẹ̀ ni àwo ilé wa kò ní ya. Ẹnìkọ̀ọ̀kan wa, ẹ má jẹ́ kí a gbàgbé láti subscribe sórí YouTube yìí. Ètò oríṣiríṣi òun la máa gbé wá sórí YouTube yìí, èyí tí ó máa kọ́ wa lọ́gbọ́n, èyí tí ó máa fi mọ̀ mọ̀ wá, èyí tí a máa rí òye ń bẹ̀, èyí tí ó sì tún máa pa wá lẹ́rìn-ín, tí ó máa múnú wa dùn lóníranran ètò la máa gbé wá.